TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdọọdún bí àsìkò ìpalẹ̀mọ́ ọdún iléyá, ọ̀pọ̀ ọdún rẹ̀ láṣẹ lókè erùpẹ̀ lọ́la ànábìwá Muhammad sallallahu alaihi wasallam. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí àtìkò rẹ̀ láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀ fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́ ọlọ́lọ́bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó dá òkèlè àkọ́bùn láàárọ̀ òní, òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá sọ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa ṣe aṣọ lójú àwọn àkànṣe iṣẹ́ 17 kan ní olúùlú ilẹ̀ wa Àbújá lọ́jọ́ wo nígbà wo, ẹ láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Dangote sọ̀rọ̀ ó ní ká gbé igi dínà àti máa lọ sí òkè òkun fún ètò ìlera wa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pèsè oògùn èyí tí a máa lò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn wo ni Dangote ń báwí? Ẹ láǹfààní láti mọ ohun tó bí ọ̀rọ̀ náà síta ní àárọ̀ òní. Bákan náà lórí ọ̀rọ̀ Natasha àti Akpabio, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ, wọ́n ti ní ilé ẹjọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ga lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti fìwé pé Godswill Akpabio àti ẹnìkan o lórí ẹ̀sùn tí Natasha fi kàn wọ́n. Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn tí síbẹ̀sì ẹ súnmọ́ bí o, ẹ wá gbọ́ eléyìí, ọ̀rọ̀ tuntun jẹyọ lórí yín o wípé àjọ tó ń rí sí ẹni bá ṣòwò ìlú níṣekúṣe EFCC ni wọ́n tuntun kéde àwọn ọmọ síbẹ̀sì méjì wípé wọ́n wá wọn o ní orílẹ̀-èdè Nàìjíríà. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Kí ló dé tí wọ́n tún fi orúkọ àti àwòrán wọn léde? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé Sàràkí, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, ló mà ti fi ohùn léde wípé òun gbìyànjú, òun sa gbogbo agbára òun láti rí pé gbogbo nǹkan padà sí ipò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gómìnà ìpínlẹ̀ Taraba ní àwọn Fúlàní mà ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí wípé wò ó, àwa náà fẹ́ nípa nínú ìgbésẹ̀ yìí. Ìgbésẹ̀ wo làwọn Fúlàní fẹ́ nípa nínú rẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Látàrí bí gómìnà Adeleke ṣe ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìlú Èkó, àwọn ọmọ ẹgbẹ́ PDP àti APC wọ́n mà ti kojú ìjà síra wọn. Kí ló ń fàjà gangan? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n mà fẹ́ ṣe àtúnṣe nípa ti àwọn òfin kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọba àti àwọn olóyè ní ìpínlẹ̀ náà láti gbé igi dínà ìwà kan èyí tó máa ń wọ́pọ̀ láàrin àwọn èèyàn wọ̀nyí. Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjíire, gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédatiwa ó mà ti ṣe àgbékalẹ̀ àwọn ọkọ̀ tó pọ̀ níye dáadáa o fún àwọn ẹ̀ṣọ́ aláàbò láti lè ṣiṣẹ́ wọn dójú iṣẹ́ ní ìpínlẹ̀ Ondo. Ẹ láǹfààní láti gbọ́rọ̀ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọbásanjọ́ sọ̀rọ̀ o, ó ní ẹ wò ó, ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn tí ń ṣini lọ́nà, ó kó ipa ribiribi nípa tí owó Èyí tó wáyé nígbà náà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Kí ni ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ débi ọ̀rọ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ilé ẹjọ́ gíga kan mà ti fi ọwọ́ òsì júwe lé fún ọba aládé kan. First class ọba ni wọ́n mà ti ní kí ọba yìí lọ rọ́kúnlé. Kí lọ́ba yìí ṣe gangan? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Aláàfin Ọ̀yọ́, Ọba Ọ̀wọ́adé mà ti sọ̀rọ̀. Ó ní kò sóhun tó dàbí aáwọ̀ láàrin òun àti Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ o. Ọ̀rọ̀ náà ṣe bẹ́ẹ̀ ó jẹyọ lásìkò yìí. Ẹ láǹfààní láti gbọ́ bó ṣe lọ ní àárọ̀ òní. Bákan náà, eléyìí ó ní ṣe pẹ̀lú arákùnrin kan èyí tó jábọ́ láti ilé kòkó tó wà ní ìlú Ìbàdàn. Ẹ wò, ẹkún pẹkún ránníṣẹ́ nígbà tí wọ́n ń sin ẹni yìí. Gbogbo ẹ̀lẹ́ láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n tẹ̀ ẹ́ síwájú kí n lọ sí orí pápá, tí n bá wá dé kí wá bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ tí abala tá ti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ìlérí àtìlẹ́yìn fún gbogbo àwọn eléré ìdárayá tó kù tí wọ́n mórí bọ́ níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ yìí tí ó gbà mí lẹ́nu àwọn eléré ìdárayá 22 tí wọ́n ń darí lọ sí ìlú Kano láti ìpínlẹ̀ Ògùn nígbà tí wọ́n kópa tán níbi ìdíje àpapọ̀ National Sports Festival ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tí wọ́n ṣe alága fún àjọ eléré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, Shehu Dikko, òun ni ó ti wá sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí ní ìlú Kano gẹ́gẹ́ bí wọ́n ti ṣe lọ síbẹ̀ ní àárín ọ̀sẹ̀ yìí, wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ń ṣe ìpèsè àwọn nǹkan bíi àtúnṣe àti àwọn nǹkan mìíràn fún àwọn tó fi ara pa àti àwọn èèyàn tí ó mórí bọ́ níbi ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí Dikko ti ṣe sọ dímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn nǹkan tí yóò mú kí àwọn ará bíyè túbọ̀ lè gbàgbé ohun tí ó ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ẹ wo, wọ́n ṣe àbẹ̀wò sí àwọn ará bíyè o, wọ́n bá wọn sọ̀rọ̀ nípa ìrànlọ́wọ́ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ ṣe fún wọn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wa Eric Chelle, òun ni ó ti sọ di mímọ̀ wípé a sì ní ìgbàgbọ́sẹ̀ wípé a lè perégedé fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé 2026 FIFA World Cup. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé àwọn ní àwọn nǹkan tí àwọn ń ṣe lásìkò yìí láti rí pé àwọn jáwé sóbì láti rí pé àwọn perégedé sí ibi ìdíje náà. Ẹ má gbàgbé wípé ipò kẹrin ní orílẹ̀-èdè Nàìjíríà wà nínú ìsọ̀rí èyí tí wọ́n wà, wọ́n sì ń fi àmì 6 tọ ẹni tó wà lórí South Africa, wọ́n fi ń tọ̀ wọ́n lẹ́yìn. Eric Chelle òun tí wàá sọ di mímọ̀ lásìkò yìí wípé ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà a ṣẹ̀ṣẹ̀ gba ife ẹ̀yẹ Unity Cup ni, a sì ń gbáradì láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kan lọ́la kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Russia. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí kò wáyé lásán, àwọn àtúnṣe tí a fẹ́ fi ṣe náà ni ó ti ń bọ́ sí ojú rẹ̀. Ìgbàgbọ́ wa àmàdébẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Victor Osimhen níbi tí John Mikel Obi, agbábọ́ọ̀lù àná tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti ti Chelsea, òun ló ti sọ di mímọ̀ pé hey, tí Victor Osimhen bá máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal lórílẹ̀-èdè Saudi Arabia, ìwà ìdójútì ńlá ni yóò máa jẹ́ fún ẹni tí ń ṣe Victor Osimhen yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé tó bá lọ síbẹ̀ lásìkò yìí kò ní ní ohun púpọ̀ láti ṣe nítorí owó àti pé torí pé àwọn agbábọ́ọ̀lù yìí wọn kò láǹfààní láti máa ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe nílẹ̀ Europe tí wọ́n bá lọ sí orílẹ̀ Saudi Arabia. Ṣùgbọ́n John Mikel Obi ló ti wá gba Victor Osimhen lámọ̀ràn wípé wò ó, tètè tún èròǹgbà rẹ̀ pa o, ẹ̀yìn tó bá jẹ́ wípé o ní lọ́kàn láti lọ sí orílẹ̀ Saudi Arabia, má gbàgbé wípé àwọn tó wà níbẹ̀ wọ́n lọ ń gbowó ìfẹ̀yìntì, retirement Owó ni wọ́n lọ gbà ọ́, kò sí ohun tó kù tí wọ́n fẹ́ ṣe níbẹ̀. Lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ó wá rọ Victor Osimhen lásìkò yìí wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ọlọ́kọ̀ òjọ̀kan tí wọ́n ti ń ṣẹ́wọ́ sí ẹ wò wọ́n dáadáa, èyí tó bá fẹ́ darapọ̀ mọ́ kó lè lọ sínú ìwọ̀n. John Mikel Obi òun ló sọ yẹn di mímọ̀. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Hansi Flick, ni ó mà ti fi orúkọ Adémọ́lá Lookman kún àwọn orúkọ àwọn tó fẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ má gbàgbé, láti ìgbà tí Adémọ́lá Lookman ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù ti Atalanta lórílẹ̀‐èdè Italy ni ó ti ń ṣe dáadáa. Kódà ó ti gbá góòlù 52 wọlé, ìrànlọ́wọ́ 25 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Ẹ má gbàgbé ohun tó gbé ògo rẹ̀ ga níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, níbi tó ti gbá góòlù oníbẹ̀ta wọlé ní ọjọ́ tí à ń wí yìí. Adémọ́lá Lookman ní àdéhùn rẹ̀ yóò máa tẹnu bọ ipò ní sáà tí ó ń bọ̀. Eléyìí ló ti fi ń fa ojú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Chelsea, Manchester United, Arsenal, Nottingham Forest, Atletico Madrid, Barcelona ni wọ́n ti wá sọ dímọ̀ pé wọ́n ti darapọ̀ mọ́ ìrìn àjò yẹn o láti rí pé wọ́n gbé Adémọ́lá Lookman. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Steven Gerrard, akọni tẹ́lẹ̀ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Òun ni ó ti sọ dímọ̀ pé tẹ́ bá ń wá akọ́nimọ̀ọ́gbá tó dára jù, Pep Guardiola òun ni kẹ́ ẹ lọ mú o lórílẹ̀‐èdè àgbáńláyé. Gẹ́gẹ́ bó ṣe ṣe Pep Guardiola wípé ó jẹ́ ọ̀kan gbòógì láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ tó yà lọ́rọ̀ ọ̀tọ̀, bó tilẹ̀ jẹ́ pé wọ́n parí sí ipò kẹta níbi ìdíje English Premier League ní sáà tí a wà yìí, ṣùgbọ́n òun ó dáhùn lójú pé arákùnrin yìí yóò sì ṣe dáadáa ní ọjọ́ iwájú. Ṣùgbọ́n ẹni tí òun lè gbé fún lásìkò yìí gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tó dáa jù, òun náà ní ẹni tí ń ṣe Pep Guardiola. Gerrard òun ló sọ ilé ìdí mímọ̀. Ẹ jẹ́ máa fi èyí ṣe lọ níbi tí Cristiano Ronaldo tún ṣe bẹ́bẹ́ o fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ Portugal láti rí pé wọ́n jáwé olúborí lánàá nígbà tí wọ́n lọ ikọ̀ agbábọ́ọ̀lù Germany ní ìlú Munich pẹ̀lú àmì ayò 2-1. Ronaldo ó gbìyànjú láti gbá góòlù náà wọlé ní ìṣẹ́jú 78 ní ibi ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti tún fi kún àkọsílẹ̀ góòlù rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ ìyẹn Portugal. Gẹ́gẹ́ bí Cristiano Ronaldo ṣe ti sọ di mímọ̀ ní àná òde yìí pé ní òun dùn, ayọ̀ òun kún pé òun tún fi àsìkò yìí ṣe ohun ìdàgbàsókè fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal. Bí yóò ṣe jẹ́ ní àárọ̀ òní náà nìyẹn. Olùyànṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Ìròyìn wà nílẹ̀ o, ó wà nílẹ̀. Ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ kí ló fà lásìkò yìí, ẹ̀ láǹfààní láti gbọ́. Àwọn ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n fẹ́ ṣàtúnṣe lórí òfin àwọn ọba aládé àti àwọn olóyè láti gbégi dínà kíni, ẹ̀ láǹfààní àwọn ìwádìí ní àárọ̀ òní. Bákan náà, lórí ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjíire, ìgbésẹ̀ wo ni gómìnà ìpínlẹ̀ Ondo gbé lórí ọ̀rọ̀ yẹn? Ìròyìn yẹn wà nílẹ̀, máa yọ̀nà náà fún yín ní àárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sókè náà, tí n bá dátọ́ mi màá wá yọ̀nà náà délẹ̀. Ẹ̀kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí láti máa bọ́ oríṣi wá débi tí ó lápẹẹrẹ. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kàtújọjọ ìgbádùn ìròyìn ẹlẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí wọ́n sọ láti olúùlú ilẹ̀ wa Àbújá wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa ṣe aṣọ lójú àwọn àkànṣe iṣẹ́ kan ní olúùlú ilẹ̀ wa Àbújá láti ṣe ìsàmìsí ayẹyẹ àjọ̀dún keje ní ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Nyesom Wike, òun Ló sọ ilé ìdímọ̀ ní ìlú Àbújá ní àná òde yìí lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nígbà tó ń ṣe àbẹ̀wò sí àwọn àkànṣe iṣẹ́ yìí gẹ́gẹ́ bí àṣeyọrí ti ṣe dé bá wọn ní ìlú Àbújá. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn tí yóò máa ṣí aṣọ lójú eégún àwọn àkànṣe iṣẹ́ yìí kò wọn kì í ṣe ẹni tí ẹ mọ̀. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó ń bọ̀, gẹ́lẹ́ tí a bá ti parí ọdún Iléyá làwọn máa ṣe aṣọ lójú eégún gbogbo àwọn nǹkan wọ̀nyí. Mo sì fẹ́ fi dá yín lójú pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn gangan ni wọn yóò máa léwájú láti wá máa ṣe aṣọ lójú àwọn nǹkan wọ̀nyí bẹ̀rẹ̀ láti ọjọ́ 10 oṣù tí a wà yìí lẹ́yìn ọdún Iléyá. Gẹ́gẹ́ bí alákòóso olúlẹ̀ wa Nyesom Wike ti ṣe sọ dímọ̀ wípé ní ilẹ̀ pẹpẹ, ẹni tí ń ṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu àwọn àkànṣe iṣẹ́ yìí láti rí i pé ìdàgbàsókè dé bá olúùlú lẹ̀ wa Àbújá. Gẹ́gẹ́ bí alákòóso olúlẹ̀ wa Nyesom Wike ti ṣe wá sọ dímọ̀ sí iwájú níbẹ̀, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ní Ààrẹ Bọ́lá Ahmed ni yóò máa ṣojú fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio tó fi mọ́ ti ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Tajudeen Abbas ni wọ́n kọ́kọ́ máa ṣe aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ méjì kan tó tó di wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa fi ọba lé. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ kà á níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń sọ ọ́ di mímọ̀ fún yín níbi tí ọ̀rọ̀ dé dò yìí wípé ẹni tó jẹ́ alága àti olùdarí iléeṣẹ́ Dangote Group, Aliko Dangote, ni ó mà ti fi èròǹgbà rẹ̀ hàn wípé àwa lórílẹ̀‐èdè Nàìjíríà gan ó ti tó àsìkò láti máa pèsè àwọn oògùn lílò èyí tí a fi máa tọ́jú ara wa ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Aliko Dangote ti ṣe sọ di mímọ̀ níbi ayẹyẹ kan tó wáyé ní ìpínlẹ̀ Èkó ní àná, ó ní ẹ wò ó, àti ẹni tó lẹ́nu àtẹni tó lọ́rọ̀ àti mẹ̀kúnnù a gbọ́dọ̀ máa sọ wípé nǹkan ṣe wá ká wá máa tẹ ọkọ̀ létí lọ sí ilẹ̀ òkèèrè mọ́, ìyẹn ó yẹ kó dópin. Gẹ́gẹ́ bí Aliko Dangote ti ṣe sọ di mímọ̀ wípé ó yẹ káwa náà ti bẹ̀rẹ̀ sí ní pèsè àwọn oògùn lílò tiwa ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló yànnàná pàtàkì ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Bill Gates láti rí pé àwọn ṣe àṣeyọrí nípa nǹkan wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, nípa ti ètò ìlera wa, ẹ jẹ́ ká mú lókùnkúndùn, ṣùgbọ́n tá a bá mú lókùnkúndùn yìí ò túmọ̀ sí pé ká máa rìn lọ sí òkè òkun láti lọ máa gba ìtọ́jú. Gẹ́gẹ́ bí Aliko Dangote ti ṣe sọ di mímọ̀ nípa ẹ má gbàgbé o, òun àti Bill Gates Foundation àwọn ti fi òpin sí polio ní orílẹ̀-èdè Nàìjíríà, tí àwọn sì tún wá ọ̀nà mìíràn láti mú ìdàgbàsókè bá àwọn kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò, Aliko Dangote ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní ẹ̀rí wípé a kò kó epo wọlé mọ́ láti orílẹ̀-èdè Nàìjíríà nígbà táwa náà ti ń pèsè epo ní apá ọ̀dọ̀ tiwa. Ẹ jẹ́ kí lè náà kó ṣẹlẹ̀ lápá ti ètò ìlera níbi tá a máa ti pèsè oògùn lílò fúnra ara wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Aliko Dangote ló sọ̀rọ̀ yìí ó nínú ìwé ìròyìn The Nation ni ó ti mú jáde. Lórí ọ̀rọ̀ Natasha àti Akpabio, níbi tí ọ̀rọ̀ dé dúró, òun ni mo ní kí n tún jábọ̀ rẹ̀ fún yín báyìí o. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí olúùlú lẹwa Àbújá ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi ìwé pé ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio àti igbákejì ọ̀kan lára àwọn ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin, ìyẹn Deputy Chief Whip Onyekachi, ń pé ẹ̀yin méjèèjì tí wọ́n fi ẹ̀sùn ìbálòpọ̀ lọ́nà àìtọ́ lọ̀, ẹ̀yọ́ ẹ̀ wá síbí báyìí kẹ́ jẹ́ wá ní o láti lè sọ ohun tí ẹ mọ̀ nípa ti ọ̀rọ̀ yìí, àti wípé ẹni tí ń ṣe Natasha Akpoti Uduaghan ó fẹ̀sùn kàn yín pẹ̀tẹ́ ẹ̀tọ́ òun mọ́lẹ̀. Eléyìí ló jẹ́ nínú ìdájọ́ tí ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ṣe àgbékalẹ̀ rẹ̀ ní àná nígbà tí wọ́n fi ààyè gba Natasha láti máa lọ káàkiri bó bá ṣe wù wọ́n. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ilé ẹjọ́ ló ti wá tẹ̀síwájú ń pé ṣe rí Godswill Akpabio, àwọn fẹ́ rí láti wá fi ara hàn ní ilé ẹjọ́. Bákan náà ni wọ́n pa láṣẹ fún ẹni tí ń ṣe ẹni kejì náà, Onyekachi. Wọ́n ní ẹ̀sùn tí wọ́n fi kàn òun ni pé ó bà Natasha Akpoti Uduaghan, ó bà á lórúkọ jẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé Natasha ló ti kọ́kọ́ sọ di mímọ̀ wípé òun fẹ́ gba $5 billion.
Naira fún ẹ̀sùn ìbanilórúkọjẹ́ èyí tó fi kan Onyekachi, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tó kọ wá sí ilé ẹjọ́. Bákan náà ni ẹni tí ń ṣe aṣòfin obìnrin yìí, Natasha, ni ó sì ń járìn ló sì ń tẹnumọ́ ọ̀rọ̀ èyí tí ìbálòpọ̀ lọ́nà àìtọ́ tí wọ́n fi ń lọ òun láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe dé lásìkò yìí, wọ́n ti ní kí àwọn méjèèjì ó kí wọ́n wá farahàn ní ilé ẹjọ́. Ẹ̀dẹ̀ má gbàgbé ní pé ọ̀rọ̀ yìí ló jẹ́ kí wọ́n ní kí Natasha lọ rọ́kúnlé fún oṣù 6 gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe ń lọ lásìkò yìí. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, ẹ láǹfààní láti kà níbẹ̀ láàárọ̀ òní. Lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ṣe síbẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ tí ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, EFCC, ni wọ́n tuntun kéde rẹ̀ o wípé àwọn èèyàn méjì kan làwọn tún wá o tí wọ́n lọ́pọ̀ mọ́ ojú òpó síbẹ̀sì ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi gbá ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àjọ EFCC ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wọn láti fi ojú àwọn ará bíi afurasí yìí léde. Ẹni àkọ́kọ́, Fọláṣadé Ọ̀dẹ́lànà, Bámidélé Ayọ̀délé Abíọ́dún, àwọn tí ọjọ́ orí wọn wà láàrin ọdún 31 àti 32 tẹ̀léra wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí wípé àwọn ará bíi náà wọ́n lọ́wọ́ sí ohun tó níṣe pẹ̀lú ìwà ìlú jìbìtì tí ẹ̀rọ síbẹ̀sì tí ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kówó léré ní orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ EFCC wá ké sí gbogbo àwọn ará ìlú wípé ẹ jọ̀ọ́, tẹ́ bá mọ àwọn ará bíi rí àbí ẹ ní ojúlówó ìròyìn lórí wọn, ẹ tètè ṣe bẹ́ẹ̀, ẹ kàn sí wa o, àbí ẹ̀ka iléeṣẹ́ wa tó bá wà ní ìlú Ìbàdàn, Enugu, Kano, ìpínlẹ̀ Èkó, Gombe, Port Harcourt àbí ìlú Àbújá, kí a lè tètè mọ irúfẹ́ ìgbésẹ̀ èyí tá a gbé lórí àwọn ará bíi. Bí ẹ kò bá gbàgbé, nínú oṣù kẹrin ọdún tí a wà yìí ní ìbẹ̀rùbojo dé fún àwọn èèyàn tí ó kówó sínú ojú òpó síbẹ̀sì ní pé a ṣàdédé ló gbogbo owó àwọn ó ti ṣe kí ni ó ti pòórá. Àtìgbà náà ni àjọ EFCC ti ń bá wọn dá sí o, tí wọ́n sì ń fi ọwọ́ òfin gbé àwọn èèyàn kan lọ́lọ́kọ̀ òjọ̀kan. Wọ́n ti kéde àwọn èèyàn mẹ́jọ ṣáájú pé wọ́n ń wá wọn lórí ẹ̀sùn yìí. Bákan náà wọ́n tún wá fi àwọn méjì kún wọn báyìí wípé àwọn eléyìí à ń wá wọn lórí ọ̀rọ̀ ojú òpó síbẹ̀sì tí wọ́n fi gbá àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Nigerian Tribune, kódà ìwé ìròyìn Punch, wọ́n gbé ní àárọ̀ òní gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ó dá wọn, jẹ́ kí n lọ sí ibi tí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ alága fún ìgbìmọ̀ àtúnṣe nínú ẹgbẹ́ òṣèlú PDP, Abubakar Bukola Saraki, òun ni ó ti fi ohùn léde lásìkò yìí ó wípé òun ò jókòó, òun ò káwọ́ gbéra, òun sa gbogbo ipá, òun sa gbogbo itan òun lórí wípé kí àtúnṣe lè dé bá inú ẹgbẹ́ òṣèlú PDP káwọn lè gbéra sọ ní ọdún 2027. Bukola Saraki òun ló sọ ilé ìdí mímọ̀ ní àárín ọ̀sẹ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ibi tí ó ti ṣẹ̀ wá ní Ajíkòbí ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ fún àwọn èèyàn wọ̀nyí ní pé ẹ wò ó, ẹ̀yin ọmọ ẹgbẹ́ tẹ wá forúkọ sílẹ̀ lásìkò yìí, ẹ jẹ́ kí n fi àkókò yìí fi yín lọ́kàn balẹ̀ ní pé gbogbo ẹ̀ á tó níyànjú nínú ẹgbẹ́ òṣèlú PDP láìpẹ́ láì jìnnà. Gbogbo ìgbésẹ̀ mi, ìgbìyànjú mi á tó hàn sí gbogbo yín. Bákan náà ló dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP wípé ṣé fún sùúrù èyí tí ẹ ti ní pẹ̀lú ẹgbẹ́ òṣèlú wa. Mo fẹ́ fi àsìkò yìí fi dá yín lójú wípé dídùn lọ́sàn á sọ fún wa láti rí pé ẹgbẹ́ òṣèlú wa PDP wọ́n bọ́ sí ipò tó yẹ kí wọ́n wà tó bá fi máa di ọdún 2027. Bukola Saraki òun ló sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Vanguard ní pé òun gbìyànjú láti ṣe àtúnṣe nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn Fúlàní o. Àwọn Fúlàní ní ọ̀rọ̀ kan lásìkò yìí. Ẹgbẹ́ àwọn Fúlàní ní ìpínlẹ̀ Taraba ni wọ́n mà ti ké sí gómìnà ìpínlẹ̀ Taraba, ìyẹn Agbu Kefas, wípé níbi tí ọ̀rọ̀ dé tó yìí, ẹ jẹ́ káwa náà wà nínú ìgbìmọ̀ èyí tí ẹ fẹ́ fi máa tanná wá àwọn nǹkan kan tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ àwọn Fúlàní ti ṣe sọ di mímọ̀ wípé àwa náà fẹ́ lọ́wọ́ sí i, a fẹ́ mójútó ọ̀rọ̀ tí ìgbìmọ̀ tẹ́ gbé kalẹ̀ tí ó fẹ́ máa rí sí ìwà ọ̀dàlúrú ní ìpínlẹ̀ náà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí àwọn Fúlàní fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe akẹgbẹ́ wọn Aishatu Ado ní tí wọ́n fi léde fún àwọn oníròyìn ní ìlú Jalingo ní àná òde yìí. Wọ́n ní ẹgbẹ́ àwọn Fúlàní yìí, àwọn náà ti fi ojú rí o nípa ti bí wọ́n ṣe ṣe ìpalára fún àwọn ènìyàn wọn níbi ìjà kan èyí tó wáyé láìpẹ́ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ dímọ̀ pé ẹ wò ìgbìmọ̀ tẹ́ gbé kalẹ̀ láti tanná wá ìdí ìṣẹ̀lẹ̀ náà, ẹ má yọ wá sẹ́yìn, ẹ jẹ́ kí àwa náà kópa níbẹ̀ ká lè ṣe ohun tí a fẹ́ ṣe. Gẹ́gẹ́ bí àwọn Fúlàní ti ṣe sọ di mímọ̀ wípé ẹ má mú wa lọ́bọ, ẹ má gbé nǹkan gbẹ̀yìn wa, ẹ jẹ́ káwa náà bá yín kópa nínú iṣẹ́ ìwádìí yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé bí ẹ bá tẹ̀lé kó gbogbo wa, ẹ mú ọ̀kan àbí ẹni àwọn méjì láàrin wa kẹsì fi wá kún àwọn ìgbìmọ̀ yìí káwa náà lè ṣe bẹ́ẹ̀ ká lè ṣe ohun tá a mọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, àwọn Fúlàní wọ́n ti ń pè fún kíkópa nínú ìgbìmọ̀ kan tí wọ́n gbé kalẹ̀ láti máa rí sí ìwà ọ̀dàlúrú ní ìpínlẹ̀ Taraba ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti rí láàárọ̀ òní, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn kí n lọ kó lọ́mú ohun tí mò ń tà, tí n bá wá dé ìròyìn wà ńlẹ́ o, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè náà mú. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nítorí Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá roko tì sí, ibẹ̀ náà láti tẹ̀síwájú ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín lásìkò yìí wípé eléyìí ìròyìn tí ọpọ́n súnkàn òun ló mà níṣe pẹ̀lú àbẹ̀wò kan èyí tí ó ti ń fa ariwo ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń fajúro sí ẹgbẹ́ PDP látàrí bí gómìnà Adémọ́lá Adélékè ṣe lọ kí ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìlú Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ wípé gómìnà Adélékè, ẹ má lọ gbé yẹn wá o, kò sí ààyè fún yín nínú ẹgbẹ́ òṣèlú APC. Eléyìí ni àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ń sọ fún ara wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Timothy Owóẹ̀yẹ, òun ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí nígbà tí ó fi èsì sí àbẹ̀wò tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè èyí tí ó ṣe sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìlú Èkó. Níbẹ̀ ni ó ti wá sọ di mímọ̀ pé gómìnà, ẹ má lọ dánwò rárá o, kò sí àyè fún yín nínú ẹgbẹ́ òṣèlú wa, ìyẹn APC. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ṣe ti gbọ́ eléyìí ní ọ̀kan lára wọn, Ọládélé Bámijí, ló bá dá wọn lóhùn ní pé eléyìí tẹ̀ ń sọ yìí, ìgbéraga yín ti pọ̀ jù, àfojú yín ti pọ̀ jù, ta ló fẹ́ wá darapọ̀ mọ́ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC yín? Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń fa ọ̀rọ̀ yìí bí ọ̀rọ̀ bí ẹni gbagba ọtí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń fi lọ ara wọn, wọn ní ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò fi àsìkò náà, ó kò fẹ́ fi tún àwọn nǹkan kan ṣe nípa ti ìwà adarí ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti Lórílẹ̀‐èdè Nàìjíríà ní ta ló fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Gbogbo eléyìí ni wọ́n fi ń ta ohun tí ara wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun látàrí bí gómìnà Adeleke ṣe ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní tí àwọn èèyàn kan bá ń wò wípé àwọn làwọn lágbára jù nípa ọ̀rọ̀ èyí tí wọ́n ń sọ lóríṣiríṣi, kọ́ má lọ máa rò ó, torí wípé àwọn gan àwọn dira púpọ̀ púpọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n sọ eléyìí, ni wọ́n fún ẹgbẹ́ òṣèlú APC ní èsì lórí ọ̀rọ̀ tí wọ́n gbé káàkiri ní pé gómìnà Adeleke lọ ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé ó fẹ́ fọgbọ́n darapọ̀ mọ́ wọn ni. Wọ́n ti tàn ìmọ́lẹ̀ sí o, wọ́n ní kò jọ rárá gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, ìròyìn eléyìí tí mo ní kí n ṣe bẹ́ẹ̀, ìròyìn tí mo ní kí n mú wá sí etí ìgbọ̀nyín, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ aáwọ̀ kan èyí tí ń lọ káàkiri ní ilẹ̀ káàárọ̀ òjíire, níbi tí àwọn èèyàn kan ti ń wò ó wípé ta ló ga jù, èmi mo ga jù ní ilẹ̀ Yorùbá, àti wípé ọ̀rọ̀ yìí ó ti fẹ́ ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ dá yánpọnyánrin sílẹ̀ láàrin àwọn èèyàn kan ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ má gbàgbé látìgbà tí ọba Ọ̀wọ́adé Aláàfin Ọ̀yọ́ ti gorí àléfà Aláàfin Ọ̀yọ́ ni ọ̀rọ̀ náà ti ń jà rìnrìn yìí pé Aláàfin Ọ̀yọ́ ló ga jù ní ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn kan tilẹ̀ sọ wípé Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ àwọn ni wọ́n ga jù ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ọ̀rọ̀ náà látìgbà náà ló ti ń jà rìnrìn lásìkò yìí. Ó tún dé ibi tí àwọn èèyàn fi ń pe Aláàfin Ọ̀yọ́ lẹ́jọ́ wípé kí ló dé, ó ti ṣàbẹ̀wò sí Sultan ti ìlú Sokoto, ó ti ṣàbẹ̀wò sí Olúwo ti ìlú Ìwó, ó ti ṣàbẹ̀wò sí àwọn ọba lọ́lọ́kọ̀ òjọ̀kan ní ilẹ̀ káàárọ̀ òjíire. Kí ló dé tí ò ṣe dé ọ̀dọ̀ ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, ọba Ẹnìtàn Adéyẹyè? Ó ti wá délẹ̀ báyìí o. Aláàfin Ọ̀yọ́ ọba Abímbọ́lá Ọ̀wọ́adé ni wọ́n ti wá tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà pátápátá ní àná òde yìí wípé àwọn èèyàn tí wọ́n fẹ́ ṣì àwọn ọmọ Yorùbá lọ́nà ni wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ yìí káàkiri wípé òun ò ní aáwọ̀ kankan pẹ̀lú Ọ̀ọ̀nìrìṣà Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ọba Adéyẹyè Ògúnwùsì, àti wípé àwọn ti ṣe àlàkalẹ̀ sílẹ̀ láti ṣe àbẹ̀wò sí Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ láìpẹ́ yìí. Òun ló yẹ kí àbẹ̀wò náà ti wáyé ṣáájú, ṣùgbọ́n látàrí ìrìn àjò èyí tí Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ tí wọ́n rìn lọ sí orílẹ̀-èdè kan ló jẹ́ kí gbogbo eléyìí má ti wáyé. Ẹni tí wọ́n ṣe Aláàfin Ọ̀yọ́ ọba Abímbọ́lá Ọ̀wọ́adé ni wọ́n wá fi àkókò tí wọ́n fi ṣe àbẹ̀wò sí ẹni tí ń ṣe ọba Olówu ti ìlú Kútà ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àbẹ̀wò sí ọba Ahmed Adékúnlé Makama ni wọ́n ti fi àkókò náà sọ di mímọ̀ fún àwọn oníròyìn wípé àwọn èèyàn nìkan ni wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí o, tí wọ́n fẹ́ domi àlàáfíà ìlú rú ní ilẹ̀ káàárọ̀ òjíire, wípé àwọn ò ní ìjà kankan pẹ̀lú Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ o. Kódà ni àwọn sì ń bá Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ sọ̀rọ̀ níbi tí àwọn ti lọ kí ọba kan ní àsìkò yìí, ṣùgbọ́n àsìkò yìí gangan lásìkò tó tọ́ láti tan ìmọ́lẹ̀ sí gbogbo rẹ̀ kí gbogbo ohun tí ó ń jà rìnrìn nílẹ̀ kó lè tán. Èmi ò níjà pẹ̀lú Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ o, a máa tó ríra wa láìpẹ́, a tó ṣe àbẹ̀wò sí Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ tí wọ́n bá ti ti bí ìrìn àjò tí wọ́n rìn dé. Aláàfin Ọ̀yọ́ ọba Abímbọ́lá Ọ̀wọ́adé ni wọ́n sọ eléyìí di mímọ̀ láti pa àwọn èèyàn kan lẹ́nu mọ́ tí wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri wípé aáwọ̀ tó wà láàrin ọba méjèèjì yìí ni kò jẹ́ kí Aláàfin Ọ̀yọ́ yọjú sí ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Ṣé ti gbọ́ báyìí o, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, kẹ́ẹ̀tún mọ ibi tẹ́ tún gbọ́rọ̀ náà gbà lásìkò yìí. Kò sí jà mọ́, kò sí ariwo mọ́ o, wọn ní aáwọ̀ kankan pẹ̀lú ara wọn. Ẹ lọ sínú ìwé Ìròyìn yẹn kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ìròyìn eléyìí òun ló mà ní ṣe pẹ̀lú ipò kan tó ní ṣe pẹ̀lú ipò ọba náà ní o àti ti àwọn olóyè ní ìpínlẹ̀ Èkó. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mọ̀ wípé ó ti tó báyìí láti ṣe àgbéyẹ̀wò òfin tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọba àti ti àwọn olóyè tí wọ́n ti ṣe àgbékalẹ̀ láti ọdún 2015. Wọ́n ní ìgbésẹ̀ àgbéyẹ̀wò yìí ló fẹ́ wáyé láti dá àwọn nǹkan kan padà nípa ti ọ̀rọ̀ ọba àti àwọn olóyè lórí ìṣẹ̀lẹ̀ kan làásìgbò kan tí ó ń jà rìnrìn wípé àwọn ọba kan wọ́n ṣìwàwò, àwọn olóyè kan wọ́n ṣìwàwò, kódà wọ́n ń dìtẹ̀ gba ilẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn, wọ́n sì ń ṣi ipò náà lò lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ níbi ìpàdé kan tó wáyé ní ìlú Aláwùsá ní àná, níbi tá a ti rí ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Lawal Pedro, òun ló ti ṣe àpèjúwe ìgbésẹ̀ náà tí wọ́n fẹ́ gbé yìí ní pé àwọn fẹ́ ṣe àgbéyẹ̀wò gbogbo àwọn òfin yìí èyí tí gómìnà Babájídé Sanwó-Olú tí wọ́n mọ̀ sí láti fi dá àwọn nǹkan kan padà nípa ti ọ̀rọ̀ àwọn ọba lọ́ba àti àwọn ìjòyè wọn ní ìpínlẹ̀ Èkó, ní pé torí etí àwọn ti kún, àwọn èèyàn kan ni wọ́n ti ń fi ipò ọba, ipò oyè ni wọ́n ti fi ń gbá àwọn èèyàn kan lójú, ni wọ́n ti fi ń wùwà láabi láti máa ṣe àwọn èèyàn lọ́nà, láti máa gba ilẹ̀ lọ́nà àìtọ́. Wọ́n ní òfin gbọ́dọ̀ ṣe kí ni, òfin gbọ́dọ̀ máa tún ran àwọn ènìyàn yìí lọ́wọ́ o pẹ̀lú ohun tí àwọn fẹ́ ṣe lásìkò yìí. Wọ́n ní àwọn ọba ni wọ́n gbọ́dọ̀ máa ran àwọn ará ìlú lọ́wọ́ nípa ti ìwà ọ̀daràn, kì í ṣe àwọn olóyè ni wọ́n gbọ́dọ̀ máa lọ́wọ́ sí ìwà dídà lóró nípa ti ohun tí wọ́n ṣe. Ẹ wò ẹni tí ń ṣe adájọ́ àgbà yìí ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Pedro, wọ́n fi dá gbogbo àwọn èèyàn tí wọ́n wà níbi ìpàdé náà lójú ní pé ẹ má mikàn, ẹ má fòyà, ṣe rí àgbéyẹ̀wò òfin tá a fẹ́ ṣe yìí á ṣe àtúnṣe púpọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọba àti ìjòyè ní ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjíire. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Eléyìí lágbára o. Wọ́n ti sọ di mímọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa ni ó ti fi dá àwọn ará ìlú lójú wípé ìṣèjọba mi yóò mú ààbò ẹ̀mí àti dúkìá yóò mú lọ́kùnkúndùn. Eléyìí ni yóò sọ nígbà tí ó ń fún àwọn àjọ elétò ààbò lọ́lọ́kùnjọ̀kan ní ìpínlẹ̀ náà ní ọkọ̀ tí yóò ṣe ìrànlọ́wọ́ fún wọn láti ṣe iṣẹ́ wọn dójú iṣẹ́ nípa ti ọ̀rọ̀ ètò ààbò, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé eléyìí ni wọ́n tún fi ṣe ìsàmì sí ọjọ́ 100 tí gómìnà náà ti lò ní ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo. Bákan náà ni gómìnà fi àǹfààní náà sọ̀rọ̀ wípé ẹ wò ó, ṣe rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, a fẹ́ fi ṣe àǹfààní sílẹ̀ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò wa láti rí pé ọ̀rọ̀ ètò ààbò wọ́n mú lọ́kùnkúndùn fún gbogbo wa ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí gómìnà Lucky Ayédàtiwa ti ṣe sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ààbò ní ìpínlẹ̀ yìí láti lè rí wípé wọ́n rí ọ̀rọ̀ yìí ṣe nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ náà àti ní àwọn ibi tó ọ̀rọ̀ kàn ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ní ẹ wò ó, gbogbo ọkọ̀ yìí ẹ bá wa ṣe àmúlò rẹ̀ dáadáa láti rí wípé ó di lílò fún yín nípa ti àwọn nǹkan èyí tí ẹ lè fi ṣe. Ẹ wò ó, àwọn èèyàn tí wọ́n péjú pésẹ̀ síbẹ̀, àwọn olórí ẹ̀ṣọ́ ààbò, ikọ̀ àmọ̀tẹ́kùn, ológun àti ọlọ́pàá tí wọ́n gba ọkọ̀ náà, wọ́n dúpẹ́ o lọ́wọ́ gómìnà Lucky Ayédàtiwa wípé eléyìí àtúnṣe ìrànlọ́wọ́ púpọ̀ fún àwọn lórí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Ondo. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá yẹn. Ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ nígbà kan rí ní Orílẹ̀-èdè Nàìjíríà. Tàbá sọ̀rọ̀ nípa bàbá Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́ ni wọ́n ti sọ̀rọ̀ kan lásìkò yìí ó ní pé ẹ wò ó, ìròyìn tí ń ṣini lọ́nà òun ló fa ohun tí ó dàbí ọ̀pákùtẹ̀lẹ̀ fún ìjà ogun abẹ́lé tí ó wáyé ní ọdún 1967 sí ọdún 1970, gẹ́gẹ́ bí bàbá Ọbásanjọ́ ṣe sọ di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó dá lórí ogun abẹ́lé tí wọ́n sọ̀rọ̀ lé lórí ní ìlú Àbújá ní àná òde yìí. Níbẹ̀ ni bàbá Ọbásanjọ́ ti ṣe sọ di mímọ̀ wípé ṣe rí disinformation, propaganda àti àwọn nǹkan mìíràn ní àwọn èèyàn fi ṣe ìrànlọ́wọ́ fún ogun abẹ́lé ní ìgbà náà ní orílẹ̀-èdè Nàìjíríà. Nílé yìí ní bàbá Ọbásanjọ́ tún mẹ́nu bà wípé nígbà náà bí eré bí eré ní àwọn pé o, ṣùgbọ́n disinformation, àwọn ìròyìn tí ń gbèyàn ṣìnà, òun ni ó fa gbogbo àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní bákan náà ni wọ́n lo ọ̀nà yìí láti dabarú àwọn nǹkan kan ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà tó fi di wípé àwọn ikọ̀ agbésùmọ̀mí ni wọ́n fẹ́ máa ṣe bẹ́ẹ̀ rí ọwọ́ mọ́, gẹ́gẹ́ bí bàbá Ọbásanjọ́ ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní pé ẹ wò, orílẹ̀-èdè Nàìjíríà, a gbọ́dọ̀ jí gìrì kí a lọ wo bí ìtàn ṣe rí dáadáa, pàápàá jùlọ ìtàn àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà, ká sì fa àwọn ẹ̀kọ́ tí ó lè ṣèrànlọ́wọ́ fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà, ká sì fàyọ níbẹ̀, gẹ́gẹ́ bí bàbá Ọbásanjọ́ ti ṣe sọ di mímọ̀ ní pé bí ọmọdé lòun náà sì ń kọ́ látara ìtàn yẹn tó sì wà nílẹ̀ tí àwọn èèyàn kan sì máa sọ lẹ́yìn òun, òun ò lè gbàgbé o ní pé ìjà abẹ́lé tó wáyé nígbà náà, ìyẹn civil war, àwọn nǹkan tó fà á nígbà náà òun ni ìròyìn tí ń ṣini lọ́nà, disinformation, propaganda àti àwọn nǹkan mìíràn. Bákan náà, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, Olúfẹ́mi Olúyèdè, tó wà níbi ìpàdé náà nígbà tí bàbá Ọbásanjọ́ ń sọ̀rọ̀, ó dúpẹ́ púpọ̀ púpọ̀ o lọ́wọ́ bàbá Ọbásanjọ́ wípé eléyìí pẹ̀lú ohun tí wọ́n tún sọ yìí àtúnṣe ìrànlọ́wọ́ fún àwọn láti gbógun ti ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ kà á ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dáwọ́ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ọba aládé kan ló ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi ọwọ́ òsì júwe ilé fún o wípé kí ó máa bá tirẹ̀ lọ, gẹ́gẹ́ bí o kò ṣe ní ohun àmúyẹ láti wà ní ipò náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ilé ẹjọ́ kan tó ga tó fìdí kalẹ̀ sí apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àlàyé wípé ọba aládé kan ni wọ́n ti sọ di mímọ̀ pé kò ní nǹkan ṣe ní ipò ọba, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ìpínlẹ̀ Kebbi ni nǹkan yìí ti wáyé nígbà tí ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Kebbi ti pa á láṣẹ wípé ọba yìí ẹ gbé kúrò nípò kẹsì fi ọba míì síbẹ̀. Wọ́n ní ọ̀pọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ làwọn ti rí gbọ́ lórí ọ̀rọ̀ ọba yìí ní pé ó ń wà láabi kan, ṣùgbọ́n lásìkò yìí àwọn ti ṣe òfin rẹ̀ sílẹ̀ o, wọ́n ti lé ọba aládé náà kúrò ní ipò rẹ̀, wọ́n sì ti gba ẹlòmíì sí ibẹ̀ ní pé kó máa tukọ̀ létí lọ. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ máa fèyí ṣe lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Wọ́n ní ẹnìkan tí ń ṣe akẹ́kọ̀ọ́ gboyè ọmọ ọdún 22, Fẹ́rànmí Akin Akínyẹ̀, òun ni ó ti lọ ṣe bẹ́ẹ̀ ló ṣubú láti ilé kòkó tó wà ní ìlú Ìbàdàn. Wọ́n ní àná òde yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n sin arákùnrin yìí ó, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé arákùnrin ló ṣe bẹ́ẹ̀ ló kẹ́kọ̀ọ́ gboyè láti ilé ẹ̀kọ́ gíga Afẹ́ Babalọ́lá Yunifásitì ní ìlú Adó Èkìtì. Wọ́n ní níbi tí ó ti ń ṣe àwọn nǹkan bí ètò ìdánilẹ́kọ̀ọ́ ní ilé iṣẹ́ náà ni ó ti di wípé arákùnrin yìí ó ṣe bẹ́ẹ̀ ó ré bọ́, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà. Wọ́n ní wọ́n pa á láṣẹ fún un ní pé kó gun ibẹ̀ lọ láti lọ ṣe àwọn nǹkan kan kó tó di wípé kò jábọ́ láti bẹ̀. Àná òde yìí ló di wípé wọ́n mú ọmọ gbé òkú ọmọ náà lọ sí ilé o. Ẹ wò, ẹkún pé ẹkún ránṣẹ́ nígbà tí wọ́n sin ẹni tí ń ṣe arákùnrin yìí. Ẹ wò, Kí Ọlọ́run ṣàánú wa ni. Wò ó, òbí ọwọ́ tó bá ṣẹ́gun sí lájẹ́mbẹ̀ láṣọba mi aláwùrábí, àní rẹ̀ mọ́ láṣọba mi aláwùrábí. Ẹ fẹ́ kà ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní. Ó ní ọ̀ṣẹ́ wọn kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ òní. Àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ òní bàjẹ́. Ẹ bá wa pín dé gbogbo ibi tó yẹ kí ó dé kí wọ́n lè mọ bó ṣe lọ lápọ̀ ọ̀dọ̀ tiwa. Ọdún ní mí omi kì í ṣàìmọ̀ fúlókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.